Ọjọ́ ní wá ọbẹ̀ nìkan ṣọ̀tá o, ẹni èjìrí lè jí ń pa. Ọjọ́ ní wá ọbẹ̀ nìkan ṣọ̀tá o, ẹni èjìrí lè jí ń pa. Ẹni bínú wa bó bá roko síbi á ti jẹ, èní pọnmi síbi á ti mu. Bó bá pọnmi síbi á ti mu, èní mọ̀nà tó máa gbà.
Lọ kó sínú yàrá. Mú ẹ̀wù yẹn sí.
Mo kí gbogbo wa nílé lóko káàkiri àgbáyé, lọ́kùnrin àti lóbìnrin, gbogbo tẹ́tí láǹfààní láti máa wo èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Yorùbá Space. Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa lónìí, a kú ìsinmi tòní, gbogbo ará ilé ń kọ́, ṣàlàáfíà la wà. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ó lágbára, ó lágbára, ó lágbára, ó lágbára. Mo mọ̀ pé gbogbo wa la ti máa máa rí ọ́díò kan tó ń jà ràìnràìn lórí ẹ̀rọ ayélukára láti àná, látàná náà ni lẹ ti máa máa rí ọ́díò tí mò ń sọ yẹn, níbi tí ààrẹ Gani Adams tí wọ́n ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ yìí tẹ́ bá ti wọlé, jẹ́ kí n mọ̀ pé ti wọlé. Ẹ kú ẹ káàsán, Tutù Ọlá Ahmed, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Mi ò ní gbà wá lákòókò, mi ò ní gbà wá lákòókò, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ má sọ̀rọ̀ lórí ọ́díò yẹn, pàápàá lórí àwọn pọ́ìntì kọ̀ọ̀kan tí ààrẹ Gani Adams tí wọ́n sọ nínú ọ́díò yẹn. Ọ́díò tí a dẹ̀ gbọ́ lánàá yẹn, ọ̀pọ̀ àwọn kan lè ti gbọ́, àwọn kan lè má ti gbọ́, ṣùgbọ́n ó ṣeéṣe kí ó jẹ́ pé ẹlòmíì ìgbà àkọ́kọ́ tó máa gbọ́ leléyìí. Ọ́díò yẹn kò mo ṣe sọ síwájú, kò ṣe mí ní kàyéfì lọ títí. Fálètò Sanni Ọlárẹ̀wájú, olórúkọ, ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ní kò ṣe mí kàyéfì ọ́díò tí à ń gbọ́ tó ń jà ràìnràìn lánàá yẹn, ṣùgbọ́n ó máa ń jẹ́ nǹkan ìbanínú jẹ́. Yorùbá sọ pé ibi tá a bá rò pé a máa ti bá ọgbọ́n, tá a bá wá ń bá a gọ̀ ńbẹ̀, a máa dùn lọ́pọ̀lọpọ̀. Torí pé kí ni, láti bí ọ̀sẹ̀ mélòó àbí bí oṣù kan àbóṣù oṣù kan àbọ̀ sẹ́yìn lọ̀rọ̀ kan ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìbà Gani Adams àti ọ̀rọ̀ ààrẹ Laji Abbas tí yẹn ti kọ́kọ́ wà nílẹ̀ tẹ́lẹ̀. Ṣàdédé ní ọ̀rọ̀ yẹn ló yíjú padà. Brother mi must be, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò, àkóso ẹ̀ní. Ṣàdédé ọ̀rọ̀ yẹn dẹ̀ yíjú padà, tó dẹ̀ di pé ó ti wá di wọ́n wá gbé ààrẹ Laji Abbas sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá di pé kán máa fa olóyè Sunday Igboho ní fàmí ń fa. Mo wá pé kí ló lè ṣẹlẹ̀, kí ló lè ṣẹlẹ̀, kí ló lè fa fàmí ń fa ẹ̀ yìí, kí ló lè fà á? Àná alánà yìí, kó tó dé pé wọ́n mo ti wá ń gbọ́ ọ́díò tí mò ń sọ yìí, kó tó dé pé ọ́díò yìí wá tẹ̀ mí lọ́wọ́ àná yìí, mo ṣẹ̀ wá mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo wá mọ kúlẹ̀kúlẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan láàrin campus àwọn OPC àti olóyè Sunday Igboho. Ibẹ̀ yẹn kọ́ mo fẹ́ lọ lẹ́nìí gangan o. Mo kàn ní kí n sọ débẹ̀ ni. Ẹ wo olóyè Sunday Igboho, ẹ̀yin lẹni sìá ìgbẹ̀yìn, ẹ̀yin lẹni sìá ìgbẹ̀yìn. Ẹ má wọrí, àwọn ọ̀tá yín fúnra wọn náà máa fọwọ́ ara wọn gbóògùn jẹ tásìkò bá tó. Now, ẹ jẹ́ kí n sáré play díẹ̀ lára ọ́díò yẹn, kí n wá sọ àwọn ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ lórí ẹ̀, nǹkan tí mo rí nínú ọ́díò tí ààrẹ Gani Adams wọ́n ṣe lánàá yẹn. Ẹ ṣe mọ̀ pé fídíò tí mo ṣe last, mo sọ, mo ní máà tó ń pè ní Dáúdà, máà yẹn, pé ìwọ̀nba àpọ́nlé tó kù lára Gani Adams, máà yẹn ló máa gbà á, máà yẹn ló máa yọ kúrò, because ọ̀pọ̀lọpọ̀, oh, it's very obvious pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò nífẹ̀ẹ́ Gani Adams. It's just like just trying to force himself on people. So ẹni tí ò bá dẹ̀ ní nǹkan ṣe ń gbà míì, excuses ló máa wá káàkiri. Tẹ́ ẹ bá ní nǹkan ṣe, ṣé Sunday Igboho ni ẹ má ṣe ṣe? Tẹ́ ẹ bá fẹ́ ṣiṣẹ́ ni, tẹ́ ẹ bá ṣiṣẹ́, táwọn aráàlú bá rí yín lù, ṣé wọn ní commend yín ni? Ṣé wọn ní gbóríyìn tí yín fún yín ni? But because ẹ ti ẹ fẹ́ kan ṣe fẹ̀ kàn tẹ́lẹ̀.
Ẹ now, ẹ jẹ́ ká sáré gbọ́, ká sáré lọ sí mi ìfẹ́ torí àwọn tó lo data tó fi ń wò wá, mi ní fẹ́ pẹ́. Ẹ jẹ́ ká sáré gbọ́ audio tí tó ti ń jà rìnrìn láti àná nípa Gani Adams, Olóyè Sunday Igboho àti Ààrẹ Bọ́lá Tinubu. Ọ̀rọ̀ yìí máa long gan ni o.
Friend of my enemy is my enemy.
Jẹ́ ẹ abẹ̀ láti bẹ̀rẹ̀. Ókè, ó dà pé bẹ́ẹ̀ náà ni.
Ó dẹ̀ ní abẹ́jàjàngbara. Àwọn eléyìí dẹ̀ rèé. Wọn ẹ bá sọ̀rọ̀ jà gbogbo láti 2000 àfi kọ́ máa bú mi. Nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní mí.
Ohun Ààrẹ Gani Adams lẹ́ ń gbọ́ yẹn. Ohun Ààrẹ Gani Adams lẹ́ ń gbọ́ yẹn. And this discussion happened before kan tó ṣe election, I think sometimes in 2021/2022 ló ṣẹlẹ̀. Mi ò mọ̀ precisely, but according to the conversation, ó fi hàn wá pé kí wọ́n tó ṣe election ni Ààrẹ Gani Adams ṣe audio yìí lọ́jọ́ ṣe lọ́ ní conversation yẹn. Bóyá àwọn wàá mọ̀ pé ẹni tí wọ́n bá sọ̀rọ̀ yẹn gba òun yẹn lẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ lọ́nà, ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ lọ́nà.
CSO nínú wọn ni òun ló kọ́ gbà lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo against ẹ̀. Wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo ní lọ́lọ́pàá ó fẹ́ dá àwọn ni.
Ah.
Òun gbọ́gbọ́n ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá, mo sọ fún bàbá.
Tẹ́ ẹ bá ń gbọ́ audio yẹn dáadáa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Tí ò bá wá clear dáadáa, ẹ má lè máa sọ ohun tó bá ń sọ jáde fún yín. Bá ní kí n connect ẹ pẹ̀lú Bluetooth, but that will be another long job.
Fún bàbá láàfin pé irú tó fẹ́ dá wàhálà lé, tó fẹ́ dá wàhálà lé ni.
Ah, Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí. Òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kán pa mí. So ọ̀rọ̀ Ìgbòho.
Ẹni tán ní ó send lẹ́tà kan pa wọ́n yìí, òun ni Ààrẹ Tinubu o. Wọ́n ní Ààrẹ Tinubu ló ní kí ló kọ́kọ́ sign lẹ́tà pé kán pa àwọn ní. Ààrẹ Gani Adams ló sọ bẹ́ẹ̀. So this man has implicated himself, implicated the Nigerian DSS, implicated the president. Ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀. Mo sọ pé ọ̀rọ̀ yìí máa long gan.
Níwájú Ọlọ́run àtẹ̀yìn ọba dàpọ̀, mo fi alálẹ̀ Yorùbá búra o. Mi ò against ẹ̀. Pàtó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu. Tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa.
Ẹ bá mi máa pín ètò, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín.
Gbogbo Nàìjíríà ló máa arrest nígbà yẹn. But tí ń sìn ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní kan lóru àná kan.
Thank you, my brother. Must be.
Táyọ̀ Àyìndé lánàá, ó ní dandan gbèsè. Ṣé mo fẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ intelligent mi ó lágbára.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀, he left there 2:45 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé.
Ẹ máa gbọ́ o.
Chief of Staff Lagos State, oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́.
Chief of Staff Táyọ̀ Àyìndé, who is wọ́n lóun ni bàbá Tinubu máa ń rán láti ṣiṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́. That is implication number one. Mo sọ ní last video tí mo ṣe, mo ní ẹlòmíì á farúgbó ara ṣẹ̀wọ̀n. Mi ì tẹ̀ tí gbọ́ audio yìí gbà yẹn. Mo lẹ́lòmíì pàápàá látòrí máa tán pé tó pera ẹ̀ ní òṣì ààrẹ ẹ lórí àwọn tí àwọn kan tó yẹ kí wọ́n dàgbà ṣùgbọ́n tí wọn ò lè kóra wọn níjàánu, tí wọn ò mọ bí wọ́n ṣe máa ń dá sí ọ̀rọ̀. Tẹ́ ẹ bá fẹ́ kọ́rọ̀ yanjú, tẹ́ ẹ fẹ́ kàn èèyàn méjì, tẹ́ fẹ́ kàn èèyàn méjì kí wọ́n di ọ̀rẹ́ àbí kí wọ́n kí àwọ̀ sẹ́tù láàrin wọn, ó ní bẹ́ẹ̀ ṣe máa dá sí bí àgbàlagbà. Tẹ́ ẹ bá ti wá mọ́ra yín lágbà, tẹ́ wá ń dá sí ọ̀rọ̀ bí ọmọdé àbí bí òpònú, òun ni àgbà ṣe máa ń sọ náà. Yorùbá ṣe máa ń sọ pé dìdìrì ò kí ń bá ní lágbà, àti kékeré ló ti ń bá ní lọ. Ẹlòmíì dàgbà tán, wọ́n wá rí pé ó ń wà bí òpònú, wọ́n á rò pé bóyá ṣégbà tó dàgbà náà ló wá yíwà òpònú ni, kékeré ló ti ń bá wọn bọ̀. Ẹ máa gbọ́ díẹ̀ yìí bọ̀.
Ó ti ń ṣe títí tó Tinubu ti pẹ́, òun ló ti fi chief of staff Lagos State fi compensate ẹ̀.
Ṣé ń gbọ́?
He was a former SSS product. Ó retire. Ó wá ṣiṣẹ́ burúkú ẹ̀ fún Tinubu. Máa wà
Inú mi á dùn tí audio yìí, fídíò tá à ń ṣe, tó bá dọ̀dọ̀ bàbá Tinubu, káwọn fúnra wọn, tó bá jẹ́ pé lóòótọ́ ni ààrẹ ń sọ ni ò ní sí problem. Tó bá jẹ́ pé òótọ́ ni ààrẹ ń sọ nípa bàbá Tinubu, kọjọ yanjú ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ ni wọ́n ń pa mọ́ bàbá Tinubu, wọ́n lẹ́ni tí bàbá Tinubu máa ń lò láti fi ṣiṣẹ́ ibi, láti fi pa àwọn èèyàn, ẹ ṣì máa gbọ́ ń bẹ̀. Èmi kọ́ ni máa sọ, ẹ ṣì máa gbọ́ ń bẹ̀. Ẹ farabalẹ̀.
Owó yẹn, kó lọ fowó yẹn recruit àwọn èèyàn pé kó fi face mi.
Audio yìí, ẹ má bínú o pé bóyá máa play ẹ̀, máa filẹ̀ kẹ́ gbọ́ dáadáa fún àwọn tí ò ti gbọ́ tẹ́lẹ̀, máa filẹ̀ fún yín, ṣùgbọ́n mo fẹ́ mú àwọn point kan jáde nínú ẹ̀ náà. Now, audio yìí fi hàn fún ó fi hàn gbogbo ayé ń sìn gbàgbàgbàgbà pé ó ti pẹ́ tí ààrẹ Gani Adams tó ti ń ji Sunday Igboho lẹ́sẹ̀. Gbogbo ẹnujọ́ mẹ́ta yìí táwọn èèyàn ń sọ̀rọ̀ nípa pé Sunday Igboho sọ pé kinní kan Sunday ó dáa. Gbogbo ẹ̀yin ọmọ Gani Adams, ẹ lọ mú voice note Sunday Igboho jáde wá tó ti ń ba ọ̀gá yín lórúkọ jẹ́ tàbí tó ti ń sọ̀rọ̀ Gani Adams lẹ́yìn láìdá báyìí. How can you call yourself a leader in Yoruba land and you are speaking ill against a fellow man like you in this manner? Ó wàá mú dúró lórí yẹn nìkan. Bó ṣe ń sọ Sunday Igboho ló ń sọ ti bàbá Tinubu, ló ń sọ pé wọ́n gbé ẹ ẹ ló ń sọ pé bàbá Adéníran ó fún Sunday Igboho ní ₦85 million àbí bí 850 million, ₦850 million. Gbogbo ẹ̀ lẹ́ máa ṣàlàyé tẹ́ bá délé ẹjọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ kí ni ìbọ̀.
Ṣé ẹni ṣe ń sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah, ó pọ̀ lẹ́rìí.
Ah, ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wo ó ti ṣe wọ́n pé iṣẹ́ tó ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn, rally yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má disturb ẹ o.
Ṣé ti ń gbọ́?
Wọ́n lè fi spice èmi. Wọ́n ń kílẹ̀ ọ̀nà fún mi kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fún ọ ló pé leave him alone o. Ọkọ̀ pé gómìnà.
Ààrẹ, kí lẹ fi ìbàlẹ̀ ṣe
Ọ̀rọ̀ tí mo sọ yìí o.
Yorùbá ní.
Ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mi ò parọ́ o.
Wow. Tí ààrẹ Gani Adams bá sọ pé òun kì í parọ́ ẹ nínú audio yìí, tó bá sọ pé òun parọ́, nǹkan ẹyọ kan wà tó bà gbogbo ọ̀rọ̀ wọn yìí jẹ́. Nígbà tí mò ń gbọ́ audio yẹn, nǹkan ẹyọ kan wà tó bà gbogbo ọ̀rọ̀ yẹn jẹ́. Ẹnì máa gbọ́ débẹ̀, ẹyọ kan yẹn ó bà gbogbo ọ̀rọ̀ tó kù jẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó lóye tó ń fún tó bá àwọn Saddam wọ́n yẹ kó tó di pé nǹkan bíi 2 weeks ago. Nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó náà ti roll àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nǹkan tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Iṣẹ́ wò?
Ìyẹn chief of staff yẹn.
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀. Ṣé tó bá ti tán bá ti dọ́dọ̀ sí ọ̀sán yẹn, Tinubu á wá pè sínú special number. Wọ́n bá kọ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n ti máa ṣe nìyẹn.
Lẹ́yìn ẹ̀ńkọ́?
Tinubu ò ní jẹ́ kọ́ ní access so.
Ok, ẹ máa gbọ́ o.
Wọ́n ti jọ wájú pé èmi ni mo gbówó fún, ó máa rányàn sí wọn ni. Wọ́n ti máa ṣe nìyẹn.
Ẹ àmọ́ bẹ́ẹ̀, kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ kó tẹ̀ mọ́ owó mẹsẹ̀ rárá àtọ̀.
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff yẹn, ìyẹn tí yọ 5 million Gbàdá àwọn Sunday ń lọ, wọ́n bá test Tinubu pé ó ṣe o.
Kó fún Sunday Igboho.
Ó ti fún àwọn ní àwọn ti gba 45 billion yẹn o. Bí
Ṣé ń gbọ́? Wọ́n ní tó bá fẹ́ ṣe meeting yẹn, bàbá Tinubu ó máa pè wọlé pẹ̀lú private number, pẹ̀lú special number. Now, pé wọn kì í jẹ́ kí Sunday Igboho ní access sí bàbá Tinubu. Kẹ́ máa wo bí èèyàn ṣe máa ń parọ́, tó bó ṣe máa ń contradict ara ẹ̀, ẹni tó máa ń parọ́. Now, ó ní èèyàn fún èèyàn, èèyàn ń pè pẹ̀lú private number, I mean special number, nígbà tó ń ṣe transaction yẹn. Now, wọ́n wá ní kán fún àwọn ènìyàn ní owó, but sọ iye tó yẹ kán fún Sunday Igboho. Bàbá tí omi ìpè bàbá Tinubu ò sọ iye tó yẹ kán fún, kò sọ fún wọn lórí phone nígbà tó ń ṣe private meeting yẹn lọ́wọ́. After tán wá kúrò ńbẹ̀ tán, tí chief of staff, according to ààrẹ Gani Adams, tí chief of staff tó bá fún Sunday Igboho lówó, fún Sunday Igboho ní 45 million instead 50 million tí bàbá Tinubu ní kán fún Sunday Igboho. Now, along the way, on the way, olóyè Sunday Igboho, according to him, wọ́n wá ní olóyè Sunday Igboho wá send message sí bàbá Tinubu, ẹni tó sọ pé kò ní nọ́mbà ara wọn lọ́wọ́, pé bàbá Tinubu gan ẹ wọn ní contact Sunday Igboho lọ́wọ́, àbí Sunday Igboho ní contact bàbá Tinubu lọ́wọ́, wípé through special number ní bàbá Tinubu fi máa ń pè wọ́n tó bá fẹ́ sọ̀rọ̀. Báwo ni Sunday Igboho ṣe wá ní nọ́mbà tó fi send message sí bàbá Tinubu, tó fi wá sọ fún Sunday bàbá Tinubu pé o ẹ ṣé o, mo ti rí 45 million tẹ send o? You understand that? Ẹni tí ò ní nọ́mbà lọ́wọ́ tẹ́lẹ̀ o, How did he now have number? Which means the Sunday Igboho ní nọ́mbà lọ́wọ́ rárá in the first place. Tí òpònú bá ń sọ̀rọ̀, òpònú kọ́ ló máa gbọ́.
Tinubu ṣe pé ṣú ọ̀sán àpèjẹ 50 million, mo ní kó fún why five, why tí 45, báwo ló ń jẹ́ mo lọ fi 5 million sí. Bí yẹn ṣe bínú pé àwọn òbúrò pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé òye báyìí mo fún yín, ìyẹn ìjà yẹn ti lọ láàrin wọn báyìí.
Ṣé mo ń gbọ́ tó fa hatred yìí eh? Láti some years ago ni bàbá Tinubu ló ti dislike ààrẹ Gani Adams. Ṣọ́rọ̀ mi yé yín? Ló ti dislike Gani Adams, tó yẹ pé ìjà kan wà láàrin wọn. Now, ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀, àyò ni wọ́n tẹ́lẹ̀, but all of a sudden, torí ìjà tó wá wáyé, ó wá di ń rí dàbẹ̀ ń pé lẹ́yìn òun, Sunday Igboho ló tún kàn lẹ̀ Yorùbá táwọn èèyàn máa ń respect. Ẹ bá jẹ́ kí n bọ́rọ̀ lọ síbẹ̀ yẹn, ẹ bá jẹ́ n bọ́rọ̀ lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ n dé mọ́ bẹ́ẹ̀ for now.
Ẹ lè mọ̀ pé mo ní àpò 50 náà ẹ̀kọ́ fún 45 náà fún òun wá tẹ̀sí Tinubu pé ẹ ṣé o, 45 ní 45 million. Tinubu wá pè ṣé ọ̀sán àgbàdo 50 mo ní kó fún ọ, wáyé 45? Ìyẹn ṣáà sọ̀rọ̀ wọ́n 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 kan, ìyẹn bá pè àwọn ògbó padà pé wáyé tó ṣe wá ń pè ọ̀gá pé 45 mo fẹ́ tó wá ń sọ.
Ẹni tẹ́ ẹ ní kò ní nọ́mbà Tinubu lọ́wọ́ tẹ́lẹ̀, báwo ló ṣe máa wá pe Tinubu?
Ẹ bóyá rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni.
Báwo ló ṣe pe Tinubu, ẹni tí ò ní nọ́mbà Tinubu lọ́wọ́ tẹ́lẹ̀?
Ẹni tó ti sọ pátápátá pé kí Tinubu wá ṣe president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́ Dára Ṣò tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń bú wa. Nínú ọ̀sán pé Tinubu máa gbé wà láìpẹ́.
Wọ́n ní èyí dára ní girlfriend olóyè Sunday Igboho o. Jẹ́ kí ọkọ yìí dára gba ẹ̀ mú.
Bẹ́ẹ̀ ará lóyìnbó ṣe gbọ́kànlé ẹ, bá fẹ́ gbọ́kànlé yàn, ẹ̀kọ́ wo ìpìlẹ̀ṣẹ̀, ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora.
Àyànsọ́lá onílù, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni ká fi ọ̀tẹ̀ sílẹ̀. Inú mi dùn pé irú yín ló rọ̀fẹ́ láti wo prógrámù yìí. Inú mi dùn pé ló rọ̀fẹ́ láti wo prógrámù yìí. Àyànsọ́lá, mo rí comment yín bẹ̀ yẹn sìn. Now, ẹni ká fi ọ̀tẹ̀ sílẹ̀, ṣé ọ̀tẹ̀ kan ju nǹkan tí ààrẹ Gani Adams ń ṣe lọ́wọ́ yìí lọ? Ṣé ọ̀tẹ̀ kan wà tó ju nǹkan tí Gani Adams ń ṣe yìí lọ? Hmm? Ká fi ọ̀tẹ̀ sílẹ̀ kí ilẹ̀ Yorùbá kó lè lọ nílọ síwájú, àbí ọ̀tẹ̀ yìí ni kò jẹ́ kí Yorùbá lọ sókè láti ìgbà yìí wá? Ókè, eléyìí tí ọ̀gá yín ṣe yìí, torí Ààrẹ Ọ̀nà Àyànsọ́lá onílù, Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ pera yín, eléyìí tí Gani Adams ṣe yìí ló máa jẹ́ kí ilẹ̀ Yorùbá lọ síwájú, àbí? Ṣé ìwà àbòsí kọ́ lẹ̀ ń wù ṣá? Ìwà àbòsí lẹ̀ ń wù yìí náà. Ìwà àbòsí lẹ̀ ń wù yìí. You don't tell me to coach it on my platform. This is my platform. If you are not okay with what I'm saying, get out of my platform, please. Get out of this platform. Ẹ̀yin alábòsí wọ̀nyí, gbogbo yín ń jáde látọjọ́ yìí, ẹ̀ ń jáde látọjọ́ yìí. Now all of you are talking ill against somebody. Ẹ̀ ń bá Sunday Igboho lórúkọ jẹ́. Àti tó mọ̀ àti tí ò mọ̀, oníkàkùn ṣàṣọ ètò wù ú. Máa yìí tí ò rí ti yín rò tí ò mo dẹ̀ mọ́ tó ń ṣe gbogbo yín. Fídà tó ti gbà lẹ́nu yín ló ń jẹ́ kí gbogbo yín máa ké káàkiri lórí íńtánẹ́ẹ̀tì. Fídà tó fẹ́ jábọ́ lẹ́nu yín, nǹkan tó yẹ kó bọ́ sọ́dọ̀ yín tí ò bọ́ sọ́dọ̀ yín ló ń ka gbogbo yín lára. Ẹ̀yin fẹ́ kílẹ̀ Yorùbá lọ síwájú, lẹ́ ń ba ti Sunday Igboho jẹ́ just because pé ẹ ti rí i pé àwọn èèyàn nífẹ̀ẹ́ Sunday Igboho ju ọ̀gá yín lọ. You are not telling me that ká fọ̀tẹ̀ sílẹ̀, ọ̀tẹ̀ ní oúnjẹ. Ṣé kí náà eléyìí tí Gani Adams ṣe, kí náà ń pè é? Kéèyàn kó máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn tó tó báyìí, kó máa bàyàn lórúkọ jẹ́, kó máa sọ pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, just because you want to protect your own interest. Kí ló ń pè yẹn? Àyànsọ́lá, don't let me block you off. I don't cost me anything. I don't want crowd on my page. Àwọn tí mò ń bá sọ̀rọ̀, wọ́n gbọ́ nǹkan tí mò ń sọ. So I will not want to be distracted. Ẹ jẹ́ ká máa gbọ́ ọdún yẹn lọ.
Ẹni group kan pé ṣé wọ́n fún mi lówó rí? Mi ò ní gbà á. Ẹ wá òbí tá à ń ṣe gbọ́, èmi ni màá ti dáwó tèmi.
Bàbá o.
Yorùbá One Voice tó wà ní diaspora tó yẹ pé èmi wà lára tó dálẹ̀, màá ti dáwó tèmi.
Ẹ má gbọ́kànlé bàbá yẹn. Sunday Igboho ní kí wọ́n sọ pé wọ́n ní kí wọ́n má gbọ́kànlé. Ọ̀rọ̀ yìí láti ọ̀rọ̀ 2021 or 2022 ni o.
Pé bàbá lọ́la, màá pè.
Irú èèyàn tó ń ṣe báyìí, tí Sunday Igboho bá wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, kí lẹ rò pé ó máa sọ lẹ́ ó máa rò lọ́kàn? Èèyàn tó ń sọ̀rọ̀ báyìí, tó nínú mind báyìí sí èèyàn sọmọlàkejì ẹ̀, kí lẹ rò pé ó máa jẹ́ mindset tó ní tí Sunday tó bá rí Sunday Igboho láti lẹ́gbẹ̀ẹ́ ara ẹ̀? Ṣé ẹ rò pé irú máa yóò lè pa Sunday Igboho pẹ̀lú irú utterances yìí, pẹ̀lú irú mindset yìí? Hmm? Wọ́n ní ẹnu pààyàn ju ó pààyàn ju oṣù àtàjẹ́ lọ́ngbà míì. What do you want to gain in all this blackmailing? Eh? Kí lẹ fẹ́ gain nínú kí n máa blackmail ọmọlàkejì yín?
Ẹ wò, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀
Ẹ má gbọ́kànlé rárá.
Kó má gbọ́kànlé rárá.
Owó yẹn, wọ́n ń da owó yẹn pọ̀ kó tà kí níyẹn rú.
Ó mà ṣe o.
Kó dàrú.
Ọmọ Yorùbá.
Owó ni o.
Àwọn tá a fi ṣe ààrẹ lélẹ́yìí o.
Bó ṣe ń gbà káàkiri nígbà tó ṣe politics nìyẹn. Èmi tó ojú ti sọ ọgbọ́n èèyàn tó jẹ́ fún yín, gbogbo yín fún ojú dúgbà yẹn. Ìbò sọ. Bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì tó ti gbowó Tinubu.
Ẹ ṣé jàre, bàbá Afọlábí Ọláwọrẹ, ẹ ṣeun sà.
Àwọn tó ní tó parọ́ fún àwọn PDP ẹlẹ́tẹ̀ ní Sunday. Guy ni.
Ọlọ́run alá gbogbo wa ń bẹ̀ lágbára lọ́hùn. Ẹ bá mi send kínní yẹn.
Àmì o, social media ló pọ̀ bí.
Ọ̀rọ̀ sì pọ̀ ńbẹ̀ o, ọ̀rọ̀ sì wà ńbẹ̀ o. Ibi tẹ́mi ti fẹ́ já gbogbo irọ́ tó ń sọ yìí gangan, mo ṣe àmàdé bẹ̀ o.
Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé màá fún nílẹ̀, màá dẹ̀ kọ́lé fún tó fi ń tọ́ àwọn yẹn tó ń larí mọ́. Ọ̀dẹ̀ wọ̀n pé mo ṣòro bú ẹni tó bá bú mi, ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀ máa ń ìgbẹ̀yìn ẹ̀ máa ń kóró ni.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé.
Ó ṣe rí yẹn o.
Ẹ máa tún
Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn. Tẹ bá tẹ̀fẹ̀ Yorùbá mi ò ní kẹ́ support mi o. Group tẹ bá wọ̀ kó wà ṣe kí ẹ lọ wá group bí support. Ẹ má fọkàn sí Sunday o.
Because Sunday is your biggest threat.
Bẹ́ẹ̀ni.
Is
Fídíò tàbí bàbá Akíntóyè.
Ẹ máa gbọ́ ìbáyé o.
Wọ́n bá ní kó ń ṣù sí president Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà. Nínú interview táwọn ará àwọn kọ́kọ́ gé wọ́n bá ti kiri ẹ̀.
Wọ́n ní nígbà tí ṣe mọ ibi tí ààrẹ Gani ń sọ̀rọ̀ nípa èyí, tẹ bá rántí interview kan tí àwọn Aláròyé tí wọ́n interview bàbá Akíntóyè sọ̀hún bí abẹ́ ọdún 2 sẹ́yìn náà, tí wọ́n ti sọ pé Bọ́lá Tinubu, àbúrò mi ni ẹ́, máa bọ̀ ńlé, kíní kan kíní kan, tó bá tẹ̀lé wá fẹ́ ṣe president nílẹ̀ Yorùbá gan, àá fi ẹ́ ṣe president nílẹ̀ Yorùbá. But pé because táwọn báwọn ṣe wo politics Nàìjíríà ń sìn, tán bá ní káwọn sọ pé ta ni ó tọ́ àbí ta ló wọ̀ tẹ̀ láti di president nílẹ̀ Yorùbá, tán bá ní káwọn fà wálẹ̀, káwọn fà kalẹ̀, àwọn fà Tinubu kalẹ̀. Now, does that mean pé bàbá Akíntóyè sọ pé irọ́, wọn ṣe Yorùbá nation mọ́? Is that what it means in the context of the question tó ń bèèrè lọ́wọ́ wọn? Bàbá sọ pé tó bá ní káwọn fẹ́ anybody wá láti ṣe president nísìn, àwọn á mú Tinubu kalẹ̀. Does that mean pé bàbá ní pé kí ká má ṣe Yorùbá nation mọ́ ni?
Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ah, mo wo fídíò ẹ̀ báyìí, mo bá láti fún èèyàn mẹ́wàá pé ayé ẹ wo bàbá yìí tẹ́mi ẹ̀ bàbá tí mo gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí wọ́n pé ó lè kú torí self determination.
Mo gbọ́, mo gbọ́ fídíò yẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yẹn àti Sunday ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ṣeé ṣe, ó ní ọ̀nà tí Tinubu á máa fi settle òun, ó ní ọ̀nà tó máa fi settle Sunday.
Olórọ̀ tó máa fi máa settle Sunday, olórọ̀ tó máa fi settle àwọn Akíntóyè.
Yorùbá máa ń tọ̀yàn ní 9 minutes báyìí, wá kọ̀ yọ ṣọ́ọ̀ṣì lẹ́sẹ̀ yọ̀ ni. Wọ́n máa ń tọ̀yàn ní.
Ṣèbára wọn lẹ́yìn náà wà àbẹ́yìn ń ṣọmọ Yorùbá mọ́ ìbẹ́ ti ní ẹ ti ní ẹ̀ kì í ṣọmọ, ẹ̀ ń ṣọmọ ẹ̀ Tápà, ẹ̀ ń ṣọmọ Nupe, ọmọ Yorùbá ní ara ọmọ Yorùbá tẹ̀ ń sọ náà nìyẹn.
Dàrú tán. And nǹkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀, Tinubu ló ń jẹ́ irọ́ lórí irọ́.
Ọmọ yẹn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́ yàn báyìí.
Bẹ́ẹ̀ pẹ́típẹ́tí ní tí ò tiẹ̀ ní kúrò.
Iṣẹ́
Bàbá Tinubu á gbọ́ṣẹ́ tẹ rán sí wọn.
So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ẹ wo ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí àwọn èèyàn social media. Ó ti gbé ààrẹ ti gbowó lọ́wọ́ Àtìkù ní o. Mi ò tó fẹ́
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Àwa ní kọ́mọ̀ kan tẹ̀ lọ bá wọn ló pé ṣé Àtìkù gan yóò tí rojú aráyè wọnú PDP? Àtìkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai.
Ìjọ wo ni mo ti fojú rí Àtìkù gbẹ̀gbẹ̀ ilé ayé mi?
Ṣé òun tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà
Kí ló fẹ́ pàtíkù pa? Ṣé mo fẹ́ ẹ́?
Mo ní sọ tẹ̀ ráyè títí wọn lọ́wọ́ tó wà yìí.
Oyè tó máa gbà lọ́wọ́ ẹ̀ láìpẹ́ yìí, wọ́n máa gbóyè yẹn lọ́wọ́ ẹ̀ láìpẹ́ yìí.
Ẹ múyàn ní 2022, ṣọ́ ronú Àtìkù wọn láti mú. Ó ní ẹ̀kọ́ lánàá, ẹ̀kọ́ pa irọ́ ní ogun Àtìkù àfihàn 100 million nígbà election gbọ́dọ̀ fihàn 100 million. Ká máa sọ pé election tó ìkú 2 years tí wọ́n ti mọ ibi tí Nàìjíríà ń lọ.
Bẹ́ẹ̀ ni, àti mọ̀ ibi tó ń lọ o, kọ́ ló ń ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ wá Sunday ló dẹ̀ ní kó lọ máa parọ́ yẹn.
Ẹ ṣe gbọ́, Sunday ló ní kọ́ ló máa parọ́ mọ́ òun. Now, Adé Gani Adams, ẹ àtẹ̀yìn ọmọ Gani Adams, táyé yín gbogbo yín ò bá fẹ́ bàjẹ́, kẹ́ ẹ present audio níbi tí Sunday ti ń rán yín iṣẹ́ àbí tó ti ń rán èèyàn iṣẹ́. Evidence lélẹ̀ tá a mú jáde fún nípa Gani Adams yìí. Ẹ̀yin náà lọ mú evidence jáde against Sunday Igboho. Bí bẹ́ẹ̀ kọ́, ayé gbogbo yín máa bàjẹ́ lórí íńtánẹ́ẹ̀tì yìí ni. Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe máa máa parọ́ mọ́ wọn èèyàn láì ní proof lọ́wọ́, torí ẹ̀ mọ̀ pé tó bá fẹ́ padà fa ọ̀rọ̀ tó gbé ẹlòmíín sìn, ó ti blackmail Sunday Igboho, ẹlòmíín ti black. Mo sì tún gbọ́ tẹ́nìkan sọ pé ẹ ààrẹ Laji Abbas ó jí ẹran ní Èkó ni, ó jí ẹran lẹ́kọ̀ọ́ ló fi sá lọ sí Ìbàdàn kó tó di pé wá lọ bẹ̀rẹ̀ sí ń sọ ìtàn tó ń sọ. Irú wọn sìn, tá bá fẹ́ dì pẹ̀lú irú èèyàn bá yẹn, àwọn àgbààgbà yẹn Yorùbá wọn bẹ̀ sí máa bẹ̀bẹ̀. Some of you ti mọ̀ pé tẹ́ bá ti bẹ̀bẹ̀ báyìí, àwọn èèyàn tún gbẹ̀bẹ̀, ayé á continue. That's why you always want to blackmail people, because ẹ ti mọ̀ pé at the end of the day, ọmọ Yorùbá a máa tètè gba ẹ̀bẹ̀ ara wa, because wọ́n máa ti sọ pé, "Ah, bàbá ìjọba mi bẹ lágbájá kìnnìkan kìnnìkan." Tó bá ti máa sọ̀rọ̀ sọ́bọ̀, wọ́n á gbẹ̀bẹ̀. Tó bá fi kan ní jófin, tẹ́lómi ìbáyàn lórúkọ jẹ́, tó yẹ pé at the end of the day, ó lọ lò bí ọdún 10 lẹ́wọ̀n, ẹlòmíì inú yẹn á padà kẹ́kọ̀ọ́ látara ẹ̀. Nonsense. Tẹ́ ẹ̀ bá ti sọ gbẹ́jẹ́mọ́wọ́, bàbá tó ń pè ní Dáúdà yẹn, èmi ti sọ pé bàbá yẹn ló ṣì máa padà, òun sì máa, ó sì máa padà fi arúgbó ara ṣẹ̀wọ̀n, gbogbo ṣe jẹ́ tọ́lọ́run.
Èyí tó máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan, irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ o.
Nǹkan tí Sunday Igboho sọ lábẹ́lẹ̀ yẹn, eléyìí tẹ́yìn sọ lábẹ́lẹ̀ là ń gbọ́ yìí. Gani Adams, eléyìí tẹ́ sọ lábẹ́lẹ̀ là ń gbọ́ yìí. Ẹ mú etí Sunday Igboho náà sọ lábẹ́lẹ̀, kẹ́ ẹ mú jáde káyé gbọ́. Bí bẹ́ẹ̀ kọ́, kọ́lọ́run gbà wá lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àmì o bàbá, àmì ẹ princess jàre, kọ́lọ́run gbà wá lọ́wọ́ wọn ni o.
A sọ̀rọ̀ níta bí ìgbà.
Àwọn tá a ní kọ́ máa ṣọ́lẹ̀ Yorùbá rèé, ṣe náà ń jẹ ọmọ ń jẹ ọmọlàkejì wọn lẹ́sẹ̀.
So ọ̀rọ̀ yẹn is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́ ní ilé sọ Èkó. Ẹ má depend lórí o. Ẹ má.
Kọ́ má depend lórí o. Kọ́ má depend lórí o, ṣùgbọ́n they can depend on you because you are Mr. Perfect.
Ìyẹn tó bá rí mi surprise tó máa fún nílé kan ní Lẹ́kí àti 200 million, owó yẹn ti wà lẹ́wọ̀. Òun dẹ̀ máa bá àṣẹ pẹ̀lú spiritual. Tí n bá sọ̀rọ̀ yìí síta, òun á rò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò dé tó yẹ ní gbogbo nǹkan tí mò ń sọ yìí.
Inú mi á dùn tí wọ́n bá lè invite ààrẹ Gani Adams láti wá prove gbogbo ọ̀rọ̀ tó ń sọ ní audio yìí. Táwọn DSS bá lè invite, because wọ́n implicate DSS nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. The chief of staff, wọ́n implicate wọn bẹ́ẹ̀, and I will be very glad for him to be invited láti wá clarify yẹn, kó wá prove authenticity ọ̀rọ̀ tó ń sọ yìí. He should be invited to come and prove the authenticity of all these statements. If not, tó o bá checkmate gbogbo irú attitude báyìí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní fọ̀ mọ́ now. Somebody will just wake up one day and be telling bad things about his fellow man just because o gba títí ẹ̀, just because o rò pé ẹni ẹ máa di ẹ lọ́wọ́ iṣẹ́ títí ẹ. Ojú ọ̀run táyẹ fò láì farakanra wọn now.
Ọlọ́run kó wá ṣàánú fún wa báyìí. Tálá fẹ́ gbọ́kànlé báyìí o, torí Ọlọ́run ààrẹ. Tálá fẹ́ gbọ́kànlé báyìí.
Ẹ Ọlọ́run, ẹ̀yin ẹ máa wò lọ́wọ́. Sẹ́ni ibi tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ ni o, ah, kábíyèsí ọba tó ti mọ tó máa lékun sí. Ó dẹ̀ mọ tó máa gbà yọ. Ó mọ tó máa gbà yọ. Ó dẹ̀ mọ bó ṣe máa mójú ojú ọ̀lọ́ tẹ̀. Ó mọ bó ṣe máa fojú ẹ̀
Èyí tí mo mọ̀ tí mo ẹ̀ta tẹ́nà yẹn ta tẹ́nà ló kọ́ ẹ̀ta sẹ́yìn wípé ìdí nìkan. Gbogbo rally tó ṣe, gbogbo àwọn tó wọ́n fún wọn lówó, wọ́n fún wọn lówó wá síbẹ̀ ni. 120. Ṣé ọ̀pọ̀ ẹ̀ library Yorùbá Republic yẹn? Mo jẹ́ shout From one state to the another.
Ẹ má bínú, mi mọ̀ bóyá ẹ gbọ́ bẹ̀yẹn dáadáa. Ẹ jẹ́ kí n dá padà sẹ́yìn díẹ̀. Wọ́n ní, ẹ má bínú, wọ́n ní gbogbo rally tí Sunday Igboho ń ṣe, tó lè Sunday Igboho wá ṣe ń gbà yẹn, wọ́n ní ó ń charter àwọn èèyàn ni, wọ́n sanwó fáwọn èèyàn láti wá sí rally yẹn ni. Mo wá fẹ́ ṣépè lẹ́nìí, mi ò kí ń ṣépè, ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ mọ̀ mi, ẹ mọ̀ pé mi kì í ṣépè. Gbogbo ìwọ tó bá gbowó fún rally tí wọ́n ṣe ńlẹ̀ Yorùbá ẹ́, tó o bá jáde kó o wá sọ, kó o ṣe fídíò lórí íńtánẹ́ẹ̀tì, kó o dẹ̀ mú proof pé wọ́n pé o gbowó lóòótọ́ láti ṣe rally jáde, tí ẹ máa bàjẹ́ ni. Àti wá àtẹni tó ń parọ́ yìí, àfẹni tó sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ bá jáde kẹ́ ẹ padà sọ pé Sunday Igboho fún wa lówó o, ìgbà tá a fẹ́ ṣe Yorùbá Nation rally tá a ṣe ńlẹ̀ Yorùbá o, mo gbowó, mo gbé báyìí báyìí lórí rally yẹn, wọ́n fi invite wa, tí yín máa bàjẹ́ papọ̀ ni. Ẹni tó bá gbowó ńgbà yẹn kó wá sọ. Now, for you to know that this man is a bloody liar, ẹ sọ pé gbogbo àwọn èèyàn tó ń pè ní rally bí APC party àbí PDP party lẹ pé ni ṣáwa ò láwọn èèyàn tó lọ sí rally yẹn gbà yẹn tí ò gbowó ń bẹ̀, tó yẹ pé oníkálukú ṣe títí ẹ̀ pé nítorí pé àwọn èèyàn wọ́n ti wà tired of the system, wọ́n ti wà tired of the system in Nigeria, ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ sọ pé àníṣe Yorùbá Nation la fẹ́ ń gbà yẹn. Is that not why tọ́pọ̀lọpọ̀ fi ń jáde ń gbà yẹn ni?
Àwọn ọ̀gá rò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò sí ètò yẹn gbogbo kan.
Ẹ mọ̀ pé Gani Adams máa ń believe pé òun nìkan lòun lérò, òun lọ́mọ ogun 1 million. Àwọn ọmọ ogun 1 million yẹn, ẹ kó lọ kó wọn jáde. Tó bá ní kí nílẹ̀ tó mọ́lẹ̀ nílẹ̀ Yorùbá lè ní, tó bá ní kí bóyá fẹ́ jẹ governor nílẹ̀ Yorùbá, ẹ tó bá mú Sunday Igboho sẹ́, Sunday Igboho wọn ti pọ̀ jù. Tó bá gbé ààrẹ Laji Abbas, ẹ má bínú ààrẹ mo, ẹ má bínú ààrẹ Laji Abbas, ẹ má bínú. Tó bá gbé ààrẹ Laji Abbas sẹ́gbẹ́ kan, tó gbé Gani Adams sẹ́gbẹ́ kan, ààrẹ Laji Abbas máa win ní Gani Adams. Tó bá fi Nigerian politics fi kún, tó bá gbé ààrẹ Laji Abbas sẹ́gbẹ́ kan, tó gbé Gani Adams sẹ́gbẹ́ kan, ààrẹ Laji Abbas máa win, ó máa win Gani Adams. Tá bá ní ká test popularity yín. So but ṣe mọ̀ pé tí ààrẹ Gani Adams bá ti fẹ́ ṣe program, ẹ máa rá àwọn èrò ń bẹ̀. So he is believing that Sunday Igboho, kò yẹ kí Sunday Igboho ní èrò tó máa pọ̀ tó bá yẹn, if not that pé wọ́n wà wọ́n pay wọn láti wá sí àwọn rally yẹn ni. If ó mì pé gbogbo àwọn tó wá sí rally yẹn, they are paid to come there. Onírọ́ àgbà kékeré ló ti ń bá wọn bọ̀.
Tàlà fẹ́ gbọ́kànlé báyìí o, torí Ọlọ́run ààrẹ, tàlà fẹ́ gbọ́kànlé báyìí?
Ẹ Ọlọ́run, ẹ̀yin ẹ máa wò náà sẹ́ni ibi tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ ni o, ah, kábíyèsí ọba tó ti mọ tọ́rọ̀ máa dé sí, ó dẹ̀ mọ tó máa gbà yọ.
Tí Gani Adams tó bá jẹ́ olóyè, ẹ̀gbọ́n lẹ jẹ́ sí wa, tá a bá máa rí yín gbòòrò, ẹ̀gbọ́n la máa pè yín, but ìgbéraga ti pọ̀ jù. Ìgbéraga, ah, ìgbéraga àti Gani Adams, five and six báyìí ni wọ́n. Ààrẹ Gani Adams yìí, ẹ́ wọ́n òun àti wọ́n pe woman kan ní Àbíkẹ́ Erelú. Láti gbà yẹn mo ti mọ̀ pé máa yìí, ìgbéraga ti pọ̀ jù. Woman yẹn máa yan interview yín, àgbàlagbà for that matter, ẹni yẹn ó gba afẹ́ gba 10 years lọ́wọ́ Gani Adams. Gani Adams á máa pè báyìí, orúkọ ló máa pè. Ṣé torí pé o ti jólóyè, does that make you become? Even àwọn tó jẹ́ pastor gan, tó jẹ́ pé kíní gan, wọ́n sì máa ń fáwọn member wọn respect nígbà míì. Gani Adams àwọn máa address obìnrin yẹn, á máa pè Àbíkẹ́, Àbíkẹ́ ṣe kíní kan, Àbíkẹ́ ṣe kíní kan, Àbíkẹ́ ṣe kíní kan. Èyí tó yẹ pé ó fẹ́ tó yẹ pé èèyàn máa ń yàdí ni ìyá ẹ̀ máa tó bí ẹ lọ́mọ, a máa pè ní Àbíkẹ́, Àbíkẹ́. Ìgbéraga ti pọ̀ jù. Ìwọ yìí náà ló máa sọ pé ò lè tẹríba fọ́ba, ìwọ àtọ́ba, olójú ọba tó ju ààrẹ lọ, olórí ogun ṣe wá, ó ṣe wá wà equivalent to ààrẹ, àbí bàtà yẹn àbó olórí ẹrú dẹ̀ náà ń pè yín, ó ṣe wá wà equivalent to ọba jàre. But tí ẹ bá ti ní ìgbéraga jù, Yorùbá dẹ̀ ti sọ pé ìgbéraga báyìí ló máa ń ṣáájú ìparun, and the end is already coming near.
Ó mọ tó máa gbà yọ, ó dẹ̀ mọ bó ṣe máa mójú, ó mọ bó ṣe máa mójú ojú ọ̀nà tẹ̀, ó mọ bó ṣe máa fojú ẹ̀
Èyí tí mo mọ tí mo entertainer yẹn, entertainer ló kọ́ entertain yín pé ìdí nìkan. Gbogbo rally tó ṣe, gbogbo àwọn tó fún wọn lówó, wọ́n fún wọn lówó wá síbẹ̀ ni.
Ṣé ń gbọ́? Àwọn tó wá sí rally yẹn, wọ́n náà fún wọn lówó wá síbẹ̀ ni.
Ṣáta wọn from one state to the another.
Wọ́n charter wọn from one state to the other.
Wọ́n kàn fi sí media. Lò ó.
Àwọn èèyàn wà o.
Nàìjíríà máa pín. Wọ́n lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni.
Àwọn èèyàn wà o.
Ó fẹ́ fi gba ticket pé kí Sunday máa dàrú. Kó lè fi gba ticket lọ́wọ́ Buhari, kò believe lórí ilẹ̀ Yorùbá tọ̀. Ó dẹ̀ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ kan, wọ́n ní kò fẹ́ gbọ́.
So òun ló lọ Sunday o. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí. N bá parọ́, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí. Bí mo sọ fún yìí, òun ló lò ó.
Wọ́n ní bàbá Tinubu, ẹ̀yin lẹ́ ń lo Sunday Igboho o.
Rárá rárá, Sunday ń ṣàrẹ̀ rárá rárá.
Ṣé ń gbọ́?
Wọ́n tẹ̀ sí lè pe bàbá yẹn tó ọ̀dà.
Ṣé ń gbọ́? Sunday Igboho ṣayẹ rárá rárá rárá. Kí ni Sunday Igboho bá ṣe fún ààrẹ Gani Adams tí hatred yẹn máa pọ̀ tó báyìí? Wọ́n ní ààrẹ ti tẹ́ ibi tó níyì dé, ibẹ̀ ló tẹ́ dé.
Unconfirmed report, àwọn kan jáà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá yìí. Mi ò kò dá mi lójú o.
Ẹ bá sọ pé ó dá yín lójú.
Àti Fàyò.
Ẹ ṣe sọ pé ó dá yín lójú kẹ́ ẹ lọ sẹ́wọ̀n. Ẹ ṣe kúkú sọ directly pé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, kẹ́ ẹ sọ kó dá yín lójú, kẹ́ ẹ sọ pé ẹ máa ń ṣe máa ń get intel oríṣiríṣi, ẹni bí ẹ ṣe máa ń get intel tiyín, information tiyín. Ẹ sọ pé ó dá yín lójú kọ́rọ́ kẹ́ ẹ lọ sẹ́wọ̀n náà. Sunday Igboho ló pa Bọ́lá Ìgè. Anyway, the head will justify the means.
Ó wà lára ẹ́.
Mo ní gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tù, wọn ò lè mú jẹ. Kí lè yàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn?
Olóòótọ́ ni.
Àbí o?
Eré tí máa ń kó lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Ẹ erase mind yín kúrò lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Àwọn máa ṣe lórí ẹ̀.
Now
2:45 lánàá. Kò lè kù cash wọn kó yẹn fún.
Kẹ́ ẹ lè mọ̀ pé èmi sọ, mo sọ nú fídíò kan tí mo ṣe sẹ́yìn, mo ní àwọn OPC yìí, àwọn Gani Adams yìí, wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe lọ attack ilé Sunday Igboho ní July 1st, because àwọn information kan wà tí máà tó ń pè ní òṣì ààrẹ yẹn, information kan wà tí máà yẹn review out of his foolishness, tó review gbígbé Sunday Igboho ṣe escape kúrò nílé, ibi tó yà sígbà tó kúrò nílé, ibi tó kọ́ lọ lẹ́yìn tó kúrò ńbẹ̀ yẹn, ọ̀dọ̀ nurse tó lọ tí màá yẹn ń sọ. How do you know all those information if you are not present in the attack? If you are not involved in the attack, báwo lẹ ṣe mọ gbogbo information yẹn? Bóyá bẹ́ẹ̀ tiẹ̀ wá ní, bóyá bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, bẹ́ẹ̀ ṣe sọ́yẹ̀ kọ́ ló ṣe jẹ́. How do you know about all these things if you are not really involved in the attack? Ẹ ṣùgbọ́n tíyẹn bá máa kó bára ẹ̀, kí á bá kékeré báyìí náà ló máa, ọ̀rọ̀ kékeré báyìí ló máa fi kó bára ẹ̀. Á kàn àṣìṣe báyìí kékeré báyìí ló máa bá tó máa fi lose guard, tó máa kó bára ẹ̀. Ẹ́ irú gbogbo yín yìí, ṣe gbọ́dọ̀ wà nílùú kan kí ìlú yẹn ní lọ síwájú ni pẹ̀lú ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún tẹ̀ ń wù yìí. Ẹ̀ tún wá gbà nílùú yẹn lásán, ẹ̀ wọ́n tún wá fún yín lóyè. Ẹ wo àwọn tá à ń fún lóyè ilẹ̀ Yorùbá, ẹ wo orúwà tó wà lọ́wọ́ wọn. Àkúkú àkúkú joyè ṣó sàn ju pé kò sàn ju pé mo joyè ẹnu mi ò kálù lọ ni. Ṣé irú àwọn eléyìí gan tọ́ lóyè? Ẹ́ á dá tó bá lè gboyè lọ́wọ́ yín o, kọ́sẹ̀ yín yìí o, ẹ yẹ lóyè o.
50 million lọ ní kí ẹ́.
Àmọ́ ní àlá lánàá ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru.
2:45 lóru. How do you know that Sunday Igboho gba owó kan ní 2:45 lóru if you are not been monitoring this man? Ṣé mọ̀ pé eléyìí tó ń pè ní òṣì ààrẹ yẹn náà, òun náà sọ pé ó sọ̀rọ̀ kan tó ń sọ pé ó náà wọ́n monitor Sunday Igboho láti bọ̀ tó ti padà sí Nàìjíríà yìí làwọn tún ti monitor Sunday Igboho. Ó mì pé wọ́n ti monitor Sunday Igboho from day one. Why tẹ́ fi monitor Sunday Igboho? Báwo ni Gani Adams ṣe mọ̀ pé quarter to, ẹ máa gbọ́ information yẹn o, báwo ló ṣe mọ̀ pé quarter to, ó sọ time tó Sunday Igboho débẹ̀ yẹn, ó sọ time tí Sunday Igboho kúrò ní Ìbàdàn, ó sọ time tó débi tó ń lọ, ó sọ time tó gbowó? How do you have all this information if you are not monitoring him?
Kúrò nìbàdàn ní after 12, ó dé kú.
Ṣé ń gbọ́?
Ṣe mí tiẹ̀ tán, ó dẹ̀ gbowó yẹn fún, ó dẹ̀ bá through fóònù tí wọ́n sá kúrò, ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ó fi fóònù chief of staff bá Tinubu sọ̀rọ̀.
Hòtẹ́ẹ̀lì tí wọ́n sá yẹn ní Kẹjà dẹ̀ náà ti ṣe mí tiẹ̀ bẹ́ẹ̀ náà ti máa ń ṣe, ó ní hòtẹ́ẹ̀lì kan ní Kẹjà mẹ́ẹ̀.
Ayọ̀ Àyìndé.
Chief of
Òun náà ni Tinubu máa rán sí àwọn 10 million boys tó bá wọn fẹ́ pa mí yẹn.
Ṣé ń gbọ́?
Tinubu máa rán sí wọn.
Tinubu, bàbá Tinubu, ààrẹ Gani, ó ní ẹ fẹ́ pa òun o.
Sunday sì kọjọ pa.
Ó ti fẹ̀sùn kàn yín o, ó ti fẹ̀sùn kàn yín. Á dẹ̀ dùn mọ́ wa nínú tẹ bá lè invite wọn kí wọ́n mú proof wá pé lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ pa wọ́n àbí bẹ́ẹ̀ kọ́.
Hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Ẹni tó bá ti ní òun máa fi ó máa kó bá ọmọlàkejì, tóun náà bá ra kó bá e, kò tí ì sí kan tó burú jù ń bẹ̀.
Irọ́ oríṣiríṣi. Àlùmọ́ọ́rù mi ti ní kí wọ́n máa pè sórí kí ní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé, ààrẹ ti gbowó, kò rí wọn release.
Ṣé ń gbọ́? Ààrẹ Almaroof náà tún sọ̀rọ̀ nípa ìyẹn o.
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣe àṣà ń gbowó lọ́wọ́ èèyàn bí ṣe struggle lọ́dọ̀ tiwa.
Mo
Bí mo bá ṣe meeting YOB.
Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn mo ti fi.
Ẹ máa gbọ́ o, wọ́n bẹ ẹni béèrè lọ́wọ́ Gani Adams pé ibo náà bá case àwọn ọmọ èdè táwọn ọmọ ìtàn tí wọ́n mú gbà kan tó mú bì kan, pé ibo náà bá case àwọn ọmọ yẹn dé. Kàkà kó down question directly, orí Sunday Igboho ló tún. Ẹ máa gbọ́ o.
Mo náà bá case yẹn dé ṣáà pé mo pè é.
Ṣe rí case wọn gangan? Case wọn gangan, ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. Àwọn court bẹ́ẹ̀ strike.
Bẹ́ẹ̀ni.
Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá fún equalization. Ọ̀rọ̀ ìjọba ni tó wá gbọ́dọ̀ individual ni.
Princess, mi ò gbọ́ news yẹn o.
Nígbà àwọn tó wọ̀ tó òun yọ rẹ̀, àwọn ẹ̀mí wà lẹ́wọ̀n báyìí ní àwọn tó lò.
Ẹ máa gbọ́ o, mò ń bọ̀. Princess ní, "Do you remember one pastor that they kidnapped cash in Ogun State? One white garment pastor that mentioned OPC is among of kidnap that kidnap him, kidnapper to kidnap òun." Bó ṣe ń ṣe nìyẹn. Tajudeen Ayọ̀bámi, ó dàgbẹ́ fẹ́ join, ẹ fẹ́ join program yìí. Hello, mo ń ṣe program lọ́wọ́. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn, audio yẹn tán. Ó ti fẹ́ tán.
Owó lọ́wọ́ èèyàn bí ṣe struggle lọ́dọ̀ tiwa.
Mo náà
Bí mo bá ṣe meeting YOB.
Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn mo ti fi voice sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé ṣáà pé mo pè é.
Ṣe rí case wọn gangan? Case wọn gangan, ọwọ́ Ọ̀yọ́ State government ló wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn court bẹ́ẹ̀ strike.
Bẹ́ẹ̀ni.
Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá fún equalization. Ọ̀rọ̀ ìjọba ni tó wá sọ̀rọ̀ individual ni.
Ẹ máa gbọ́.
Àìmọye murder case tí Sunday Ndidi nígbà àwọn tó wọ̀ tó òun yọ rẹ̀, àwọn ẹ̀mí wà lẹ́wọ̀n.
Àìmọye murder case Sunday Igboho ní. Lọ́dọ̀ ta ni Sunday Igboho ti ní murder case, Gani Adams? Gbogbo ọ̀rọ̀ yìí lẹ máa ṣàlàyé ẹ o. Wọ́n máa invite yín, ẹ máa wòran bọ̀.
Sunday yẹn, ìmí wà lẹ́wọ̀n tẹ́ pé wọ́n ti dá wọn gbére fún lórí case òun yọ rẹ̀. Òun lo political power láti fi yọ rẹ̀, political interest. Àwọn ọmọ yẹn forí kó.
Yorùbá.
Almorif yẹn, Sunday ló ṣiṣẹ́ fún.
Almoruf, Sunday ló ń ṣiṣẹ́ fún.
Dára.
Dára, Sunday ló ń ṣiṣẹ́ fún.
Òṣàtọ́lá.
Òṣàtọ́lá, Sunday ló ń ṣiṣẹ́ fún.
Ẹ àwọn.
Àwọn tatú ni.
Sunday náà wà. Sunday náà wà. Ọ̀gá.
Tatú ni.
Ẹ wá mọ bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí, aládùúgbò bá ṣe máa yanjú ẹ̀ kí Yorùbá má kú sínú ogun.
Ó dà pé àwọn èèyàn wọ́n fẹ́ dá sí ètò tá à ń ṣe lọ́wọ́ yìí.
Tí bàbá tó máa yanjú kóòtù àkílẹ̀, ẹ̀yin máa wòrán sí.
Ó dà pé fẹ́ dá sí ètò. Ẹ jẹ́ kí n accept bàbá mi.
Ẹ̀yin máa wòrán.
Torí inú
Kò mọ̀ pé
pẹ̀lú bọ́ọ̀lù.
Ṣé ẹ ti ń gbọ́ nǹkan tí wọ́n sọ? Ẹ ti gbọ́ gbogbo allegation tí Gani Adams tó fi kan Sunday Igboho àti bàbá Tinubu.
Ẹ bá ti ń jàjàǹgbara lọ. Àwọn tó ń ba ìlú jẹ́, wọ́n á rà kan náà àwọn oníjàǹgbara ṣáà. Kò sọ́gbọ́n ẹ fẹ́ ṣe ní ọ̀dì ó wọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ra àwọn kan.
Ìyá òrìṣì kó má ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀.
Báwo la ṣe mọ̀ bóyá ìwọ gan ni wọ́n rà tó ń accuse ọmọlàkejì báyìí? How are we sure that you not being bought? Eh? How are we sure? Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello, Mr. Taju, àbí kí lórúkọ yín yẹn? Mr. Taju.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọjàre, ẹ kúrọ̀lẹ́.
Ẹ ra sà.
Ẹ máa kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Olúwa bá wa tó délẹ̀ o.
Àṣẹ, bàbá.
À ní dààmú lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ọlọ́run á mú wa délẹ̀ lérí.
Àṣẹ.
Ṣe rí, kò sí nǹkan kan téèyàn lè ṣe tí tẹ́lẹ̀ gba yìí lójú onílara. Tí ìlà ṣe rí, Yorùbá ní àjù wọn ò ṣe wí.
Ìjà lára ọ̀tún bọ̀rọ̀.
Ìjà lára kì í tán bọ̀rọ̀bọ̀rọ̀. Èmi ò wá mọ nǹkan tó wá le tó bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, níbi tí ọ̀rọ̀ wa dé dúró ń sìn. Yorùbá ní kí ọkùnrin réjò kóbìnrin pa á, kéjò mọ́ ti lọ.
kó pa á, Wọ́n ti sá lọ.
Sọfà tó bá ti jẹ́ pé fún ìlọsíwájú orílẹ̀-èdè wa ńlá ń jà fún, kí lẹ́nìkan bínú ẹnìkan fún ẹ? And ẹni yìí, bí mo dẹ̀ ṣe ń wò ó, kò fìgbà gbọ́n kankan gbá front. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń sọ fún yá ní ẹnì sọ níwájú káwa tẹ̀lé yín.
Ká support yín.
Kí ilẹ̀ tí wọ́n á fẹ́ kó ṣe. Nǹkan kan tí mo kàn rí wípé Gani ẹ kò kí ń fẹ́ gbọ́ ni wípé gbogbo ìgbà tí olóyè Sunday Igboho bá ti ń sọ pé ẹ tì wá lẹ́yìn, ẹ fún wa ní go ahead, àwa ò béèrè owó. Ibi tí wàhálà wà nìyẹn. Àwa ò béèrè owó tí Ìgbòho ń wí yẹn, problem ni fún tọ́ra àwọn nídìí owó.
Àwọn dẹ̀ nídìí owó tí wọn.
Àwọn nídìí owó o, àwọn nídìí owó. Ok, bí Ìgbòho ṣe ń báṣẹ́ lọ, bó ṣe ń báṣẹ́ lọ yẹn, láì béèrè owó rárá, tí orí àwọn èèyàn bá wú, kò sẹ́nìkan kan tó máa sọ fún àwọn èèyàn kan tó máa sponsor ẹ̀, torí wọ́n á fẹ́ kí iṣẹ́ yẹn kó máa tẹ̀síwájú. Ẹ̀bẹ̀ táwọn kan wà, wọ́n owó ní àkọ́kọ́.
Nǹkan tí yóò
Ṣé ẹni tó bá fẹ́ gba ọmọ ìyá ẹ̀ là, tó fẹ́ gba ọmọ ìyá ẹ̀ là, ṣé yóò tún máa wú wípé owó, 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 owó? Ẹ á ní ká yọra wa lọ́fìn. Èyí tẹ́ ẹ ti ní iná, ṣé kò tó ní gbogbo nǹkan ní òkè ń tó ọ̀kánjúà ẹ láti ọdún yìí tẹ́ ti ń gbà, tẹ́ ti ń gbà, tẹ́ ti ń gbà, tẹ́ ti ń gbà.
Ẹ fẹ́ jẹ́
Ẹ àdẹ́rìn kankan, àárín kankan náà tẹ́ ń fi kíní yìí ṣe. Èmi ò bá rọ olóyè Gani o, èmi ò bá rọ olóyè Gani Adams kan jáwọ́ nínú gbogbo eléyìí tó ń ṣe, because eléyìí ò lè gbé wọn débi kankan. Ẹ ní ẹ, ok, for example, lẹ́nujọ́ 3 yìí tí olóyè Ìgbòho dé, ẹ tún wo nǹkan tó ń sọ, ẹ tún nípa ẹ president wa Tinubu, kẹ́ ẹ lè mọ̀ wípé ẹni yìí kò ní nǹkan kan burúkú kan lọ́kàn sí Tinubu, bí kò ṣe pé ọ̀rọ̀ Yorùbá yìí ló ń dùn, ló ń ká lára. Ẹ so ṣe mọ̀, méjì lọ́mọ, ọmọ ọkọ wà, ọmọ àlè wà. So ìwà àwọn méjèèjì ó dẹ̀ máa yàtọ̀.
Ọ̀rọ̀ lẹ́tún sọ.
Ìwà tó ní kálukú bá ń hù ló máa ń fi ọmọ ọkọ àbọ̀mọ àlè ló máa fi hàn.
Fi hàn.
Èmi á kàn rọ̀ wọ́n kan jáwọ́ o, kan jáwọ́ for the sake of Yorùbá people.
Ṣé gan.
Kẹjẹ ká fìmọ̀ ṣọ̀kan, ká síra wa lọ́kan, ká lè débi tá à ń lọ. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Olúwa wà pẹ̀lú wa o.
Ẹ ṣé gan ni, Ọlọ́run bá mi tún ti yín náà ṣe. Ẹ ṣé gan, ẹ ní sọ̀rọ̀ tán.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan sir.
Àmín, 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 àṣẹ Olódùmarè.
Yes, sir.
Thank you.
You're welcome, sir.
Yep.
So ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ yẹn o. Ohun táwa ń fẹ́, ohun tá à ń fẹ́, òun ni wípé kí ilẹ̀ Yorùbá kó ní lọ síwájú, káwọn èèyàn fọwọ́sowọ́pọ̀ láti because problem tí ilẹ̀ Yorùbá wà lọ́wọ́lọ́wọ́, ogun tó wà wájú ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ó lè ju gbogbo nonsense tá a jọ ń ṣe yìí lọ. Normally, somebody like me will not even have come to even talk on this kind of audio, ṣùgbọ́n àwọn Campus Gani Adams, ojoojúmọ́ náà ń ṣe fídíò jáde, tó ń upload fídíò sórí wọ́n ní main platform tó máa fi fídíò yẹn sí, tá a ṣe ń rí bẹ̀ lójoojúmọ́. You want people to stop talking about you guys, but you keep talking to people, you keep talking about people. Now àti ẹ̀wá mọ̀ pé ọ̀gá yín ti sọ gbogbo rádàrà tó sọ yìí láti bí ọdún 2 sẹ́yìn tí ọdún yẹn ṣẹ̀ṣẹ̀ jáde, but ẹ̀yin accuse ẹlòmíì lẹ́yìn, accuse pé ó ń sọ̀rọ̀ ẹlòmíì lẹ́yìn láì dáa. Ẹ máa wo bí nǹkan ṣe ń work. Ẹ sọ pé Sunday Igboho ló ń sọ pé kọ́ máa lọ máa attack yín.
Meanwhile, this is a clear evidence that Gani Adams fúnra rẹ̀, ó ti instigate àwọn èèyàn tipẹ́tipẹ́ against Sunday Igboho. Ó ti ní káwọn èèyàn máa ṣọ́ Sunday Igboho tipẹ́tipẹ́. For what? For what? Eh? And you say you want progress for Yoruba land, but ẹni táwọn èèyàn ń rí tí Sunday Igboho tí ò bá ṣe nǹkan tó ṣe sẹ́yìn, kò sẹ́ni tó fẹ́ mú sí now. Gbogbo ìgbìyànjú tí màá yẹn ṣe tẹ́lẹ̀, at least ṣe bá ṣáà ráwọn fídíò, aṣáà ráwọn fídíò, àráwọn fídíò. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má bínú, ẹ má bínú o. Mo fẹ́ wá nǹkan jáde nígbà yìí ni o. A rí àwọn fídíò tí màá yìí ṣe, kò tẹ́ ṣe pé tó ń ṣe táwọn èèyàn ṣe jàre nígbà tí màá yẹn lọ sí various forest. Ẹ́ èèyàn kan náà ló ránṣẹ́ ńgbà yẹn, àbí èèyàn kan ló gbówó fún kó lọ ṣe bẹ́ẹ̀ ńgbà yẹn? Ṣebí ara kan tí àwọn èèyàn rí nípa Sunday Igboho lélẹ̀ tó fi nífẹ̀ẹ́ máa yẹn. Ẹ́ ṣe àwọn olóró ti fídíò yìí? Ẹ̀yin, ẹ má bínú, òun lélẹ̀. Ẹ̀yin wo lẹ rántí fídíò yìí? Ah, kìíní yìí ò clear rárá bí mo ṣe fẹ́. Ṣé ń rí ìgbà tí màá yẹn lọ sí tó lọ káwọn kan àwọn kíní ẹ̀ mọ́lẹ̀ inú kíní nìyẹn gbà yẹn o? Padà sókè.
Pálá uncompleted building tí àwọn ajínigbé Fúlàní òróró tí wọ́n ti ń gba owó lọ́yẹ̀ tó tún máa pààyàn níbẹ̀. Inú
Ṣé ti rí? Ṣé ti rí? These are some of the videos tí àwọn èèyàn rí nǹkan tí màá yìí ṣe táwọn èèyàn fi gba tiẹ̀, tó fi win heart àwọn èèyàn. If you say Sunday Igboho is doing show off, you too do something, let people see it. Táwọn èèyàn bá rí nǹkan tó ṣe, Yorùbá ní àríṣe làríkà. Ẹ nǹkan tí èèyàn bá ṣe nìyẹn máa sọ pé, ah, lágbájá yìí ó ṣe báyìí báyìí, ó ṣe báyìí báyìí, ó ṣe báyìí báyìí. You win people's heart. Nígbà míì, eléyìí tẹ́yìn máa ń fi síwájú yẹn, òun ló yẹ kó come last. Tẹ́ ẹ bá bẹ̀ sí, tẹ́ ẹ bá dìde sí, tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, tẹ́ ẹ bẹ̀ sí ní gbègbèsẹ̀ ẹ, people will see you. Owó tẹ́ ẹ máa sọ pé owó tẹ́ ẹ wá yẹn gan, ẹ máa rí tó times 10 ẹ ní lọ́wọ́ ọmọ Yorùbá, because nígbà tí ọmọ Yorùbá mi wá rí pé àwọn bíbí ọmọ ẹ mà ti ń clear ilẹ̀ Yorùbá díẹ̀ díẹ̀, people will want to support you, sponsor you. They want to sponsor you. Kódà ẹ máa rọ́lọ́wọ́ mi nílẹ̀ Yorùbá tó máa sọ pé yá, òun fẹ́ fi 20 million support yín, ó ní 10 million á support, ó ní 5 million, ó ní 1 million á ṣe gbogbo ẹ̀. Ọmọ Yorùbá mi náà kọ̀ọ̀kan, oníkà ẹnì kọ̀ọ̀kan náà bẹ̀sẹ̀ máa dáwó dédé fún yín. Before you know it, owó tẹ̀yìn wá ń wá yẹn, tẹ́ fẹ́ gba 1 billion, 2 billion, 20 billion yẹn, ẹ máa rí times 10 ẹ̀ lọ́dọ̀ aráàlú, because ẹni tẹ̀lé èyí tẹ̀lé ni. Before you know it, owó yẹn á ti di nǹkan ńlá. But if you are saying that tíjọba bá ti sun yín ní owó tẹ́ ẹ fẹ́ láti ṣe kínní, because contract ẹ máa fi ń ṣe ti yín, contract ẹ máa fi ń ṣe. Sunday Igboho dẹ̀ ní òun ò wá kán fún òun lówó ná. It doesn't mean that he's not going to need money. Kò mí pé Sunday Igboho ní nílò owó láti ṣe nǹkan tó fẹ́ ṣe o. Wàláì, kò mí pé Sunday Igboho ní nílò owó láti lọ tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ lọ sínú igbó. Bó tẹ̀ jẹ́ pé owó tó máa fi ra oúnjẹ fáwọn tó jọ lọ, àbí owó tó máa fi wọ mọ́tò, àbí owó tó máa fi gbọ́ àwọn ọ̀kadà, tó máa fi repo sínú ọ̀kadà, wọ́n máa nílò àwọn owó yẹn. But if he can start by himself, ó mọ̀ pé tó ń bá start, even kó má tiẹ̀ wá ro, Sunday Igboho ó ready láti kọ́kọ́ fowó ara ẹ̀ ra epo sínú mọ́tò, ṣe gbogbo ẹ̀ fáwọn èèyàn. Before you know it, on the long run, àwọn èèyàn tó bá rí pé iṣẹ́ yìí ń lọ bó ṣe yẹ kó lọ, people will support him. And it doesn't mean pé Sunday Igboho nìkan ló lè ṣe bẹ́ẹ̀. Any other person can do it and people will still support him. But ẹ̀yin, kàkà kẹ́yìn náà kẹ́ ẹ tiẹ̀ sọ pé fẹ́ ṣe nǹkan voluntarily, ẹ máa insist pé àfi tẹ́ bá rówó gbà lọ́wọ́ ìjọba, àfi tí ìjọba bá ṣe kinní kan. Ẹ ní government approval. Ìjọba ló máa decide pé, ah, ẹ máa ní ìdí nǹkan báyìí, ẹ máa ní nǹkan báyìí. Kò ṣe pé ẹ̀yin nìkan lè máa demand fún nǹkan tẹ́ bá fẹ́ lọ́wọ́ ìjọba, because you want to save your people. Ọlọ́run ṣàánú gbogbo wa o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Mo kàn ní kí n torí àwọn tí ò tí ì ní oore ọ̀fẹ́ láti gbọ́ audio yẹn, mo ṣe wá play kìíní yẹn, torí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni pé Sunday Igboho ló instigate àwọn èèyàn láti wá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ Gani Adams. Báwọn ọmọ ẹ̀yìn ẹ̀ṣẹ̀ wọn sọ̀rọ̀ láti bí ọ̀sẹ̀ mélòó kan nìyẹn. Ẹ̀ Sunday Igboho ló ní kan ṣe báyìí, Sunday Igboho ló ní kan ṣe báyìí. Eléyìí tẹ́mi náà tó wá ṣe ìwọ́n ní Sunday Igboho ló ní ká wá ṣe. Àtẹ̀ntí ò mọ Sunday Igboho ní tó yẹ pé ìfẹ́ Sunday Igboho ló ní, tó bá ti lè ṣe fún program fún yín báyìí, Sunday Igboho ló ní kó wá sọ ni. Ṣe bóun ní Gani Adams ń sọ yẹn, lòun náà sọ ń gbà yẹn pé Sunday Igboho ló ní kán wá ṣe báyìí báyìí. How will you be thinking like that fẹ́ni tí ò tiẹ̀ ráyè títí yín? Má yẹn ń sìn, ó jáde, wọ́n ṣe program lẹ́nìí, kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ kó gbọ́ yín, kò ṣe bẹ́ẹ̀ kó rí ti yín rò ẹ́, kò Ṣe bẹ́ẹ̀ kó rí ti yín rò. Mo dẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho ti gbọ́ audio yìí látànà, wọ́n á ti gbọ́ audio yìí látànà because audio yẹn ti go viral. Ojú wo lẹ fẹ́ kan kí Sunday Igboho fún máa rí yín nígbà tẹ́ bá padà máa fojú kojú? Ojú wo lẹ fẹ́ fi máa wo Sunday Igboho? Ojú wo lẹ fẹ́ kí Sunday Igboho fi máa wò yín nígbà tẹ́ bá ń sọ orúkọ báyìí lẹ́yìn Sunday Igboho? Tí irú audio yóò bá jáde, ṣáwọn èèyàn máa mọ̀ pé ẹ nírú mind báyìí sí Sunday Igboho? Ó mì pé tí irú yín bá wà pẹ̀lú Sunday Igboho, anything lẹ lè ṣe fún màá yẹn tọ́lọ̀ ní fún yín ṣe. Mo ti sọ pé mi ní fẹ́ pẹ́ lórí program yìí lénìí àti àbàtí fẹ́ ló wọ́n náà wá. Fún gbogbo ẹni tẹ́ yé ọ̀tájọ́ ṣètò lónìí, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Fún gbogbo àwọn tó comment, àwọn tó pè wọlé tájọ ṣe program nísìn, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Ọlọ́run bá wa dá tún ilẹ̀ Yorùbá ṣe, gbogbo àwọn ọ̀tá tó ń dúnkokò mọ́ wa àtàwọn ọ̀tá àgbẹ̀yìngbẹ́bọjẹ́ náà, àtàwọn tó tá a fi joyè náà tó yẹ pé àwọn ganan tún wà níbi ìbàjẹ́, Ọlọ́run bá wa gbàgbára lọ́wọ́ wọn. Ilé tó bá tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí dàgbà. Ẹni tí kò ní Gani ti jẹ́, Yorùbá yín mi gẹ̀ẹ́dì dáadáa o. Ẹni kò ní Gani jẹ́ ọ̀dàlẹ̀. Láti ìgbà bàbá Fáṣẹ̀hùn ni èmi ti mọ̀ Gani yìí, ọ̀dàlẹ̀ àti ìkà àti ọ̀bàyéjẹ́ èèyàn ni, àti dàrúdàpọ̀, olè, olójúkòkòrò. Ẹ̀rí ìgbẹ̀yìn ẹ bó ṣe máa rí. Ẹ má bínú, ẹ má bínú, bẹ́ẹ̀ mi ni mi mọ́kà dáadáa ni, bẹ́ẹ̀ yìí lẹ̀kọ́ dáadáa ni, ẹ má bínú. So, but the message is already clear. Wọ́n ní alábòsí ní gbogbo wọn. Ẹ ṣé gan jàre, gbogbo èyí tájọ ṣètò. Bàbá mi Àfọlábí Ọláwóore, mi mọ̀ bóyá mo sọ orúkọ yẹn dáadáa, Ọláwóore, ẹ ṣé gan. Princess Monsurat, mo kí ẹ̀yin náà. Bàbá mi Tajudeen Ayọ̀bámi, ẹ ṣé. Adébísí Abbas, mo kí yín. Àtàwọn ohun tó rí tòsí, Abraham Arẹ̀wò, ṣé mo pè dáadáa? Abraham Arẹ̀wò, ẹ ṣé, mo dúpẹ́. Àyànṣọlá onílù ààrẹ, àwọn kinní nìyẹn. Masbi, thank you my brother, ẹ ṣé gan. Kó tó ìgbà mìta tún lórí ọ̀fẹ́ àtúntún padà ríra, mo gbàdúrà wípé ọ̀sẹ̀ tí a ṣẹ̀fẹ́ mú yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa láṣẹ Elédùmarè. Ilé òní ní wa, bẹ́ẹ̀ ni ọ̀nà nínà wa. Ó dàbọ̀.